Kí ni effrontery tó ní tó fi máa ta fóònù mi?
Wọmi irinṣẹ́ èṣù ni o, ó fi ń ṣe tí ò dánú wájú tọ́lọ́ àtànẹ́bì.
Mommy.
Yes.
Where's the TV?
I have sold the TV.
Ó lè ta. Kí ló ṣe é tó gbọ́ gbogbo aṣọ mi tó fàyọ báyìí? Ó mú gbogbo aṣọ mi, ó dẹ̀ gé báyìí, ó gé aṣọ báyìí, ó gé aṣọ báyìí, ó gé láì ṣapá láì ṣapá.
Ìdí aṣọ rẹ̀ mọ̀ bá jẹ́ ni.
Wèrè ń ṣe ẹwà bí wọ́n ló ń ṣe wèrè.
Ṣòkòtò wo gbọ́dọ̀ kanlẹ̀ àbánẹ́bì ṣe wọ́ làwọn náà ṣe wọ́ ìjọ tó bá ti débi kókó ṣẹ̀dá àní láti jẹ́ nínú Ọlọ́run wọ̀ mọ́.
Wàá sọ mi létí, wàá sọ mi létí, àbí ó mú gbó ni.
Kò kí n jẹ́ yín ni mi sọ pé mo fẹ́ sá.
Ó tiẹ̀ lè sọ mi létí.
Kíkan wọ́n bẹ̀rẹ̀ kíkan sáyẹ̀ létí.
Kò ní yọ.
Yé dádì, yé adẹ́dì.
Níta fi wo ibi tí lẹ́bù rẹ̀ dé.
Gbogbo ọjọ́ ọ̀la yẹn wọ́n máa ń wo ní ojú.
Ẹ̀yin Christian la mọ̀ yín sí, bọ́dá mi náà tó jẹ́ mùsùlùmí láti ilé mùsùlùmí láti wá, àmọ́ àgbà gbogbo kíní tó gbà mí sí, àwọn ò gbà mẹ́sìn.
Aṣọ funfun tó pọ̀ sí gbogbo eléyìí tó takura yìí, mi ò mọ ẹ mọ́. Ṣé o ti jọyìn àwọn ọlọ́ṣun ni?
Mo gba ìpè yín.
Ìpè yín méjèèjì wá ń dira yín lọ́wọ́.
Ṣe rí, má bàa wo mi jẹ́, kò gbọ́dọ̀ bá wo aláwo jẹ́. Nígbà tá ẹ fẹ́ ká wo ti yín ọba jẹ́ o, ẹ má bàa wo tọ̀dọ̀ tiwa náà jẹ́. Ṣèbó dípò kálukú ṣe ń ṣẹ̀ṣẹ̀dá àti tiẹ̀.
Mo ti sọ ẹ mẹ́lẹ̀ bí tí mo sọ mọ́ rè.
Ṣé bí ẹ̀rọ tẹ́ ẹ wá síbí wá dànù sí ni? Kò sí wàhálà àti bá yín palẹ̀ wò ó, kò sí àtẹ̀yìn àtàwa. Ẹ̀rọ tó wà lẹ́ẹ̀tọ́ gbogbo àgànù sí.
Ẹ kò gbọdọ̀ sí Ọlọ́run pẹ̀lú mámọ́nì. Ó wá sọ ní Bíbélì, ó ní a ti fi àáké lé gbòǹgbò igi náà. Igi kíkì tí kò bá so èso rere, a ó ké lulẹ̀, a ó pọ̀ sínú adágún iná.
Mímọ́ mímọ́ tó